Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Orúkọ mi ni Tèmítáyọ̀ Ayaba Ìlúsanmí. Mo kí yín káàbọ̀ sórí ètò mi, ètò yín, ètò wa. Lórí ètò yìí la ó ti máa gbójú wo àwọn ìwé lítírésọ̀ Yorùbá tí a ti kọ tí ọjọ́ wọn ti pẹ́ díẹ̀ sẹ́yìn. Ọ̀kan nínú àwọn ìwé tí a máa gbójú wò ni a pe àkórí rẹ̀ ní Kúyẹ̀. Ìwé Kúyẹ̀ yìí jẹ́ ìwé tí a ti ọwọ́ bàbá wa ọ̀jọ̀gbọ́n J.F. Ọdúnjọ kọ ní ọdún 1964. Bàbá wa J.F. Ọdúnjọ jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn òǹkọ̀wé ní èdè Yorùbá ní ilẹ̀ adúláwọ̀. Olùkọ̀wé yìí ti kọ oríṣiríṣi ìwé bíi ọ̀kan nínú ìtafẹ́gbọ́n agbójúwò lórí ètò yìí tí a ń pè ní Kúyẹ̀. Òǹkọ̀wé yìí náà ló tún kọ ìwé Aláwìyé láti kíláàsì kìíní títí dé kíláàsì kẹfà fún àwa tí a bá ka Aláwìyé ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wa. Nínú Aláwìyé kìíní, níbẹ̀ la ti rí ìtàn bàbá bàbá kan àti ọ̀bọ ọba. Ní ìgbà náà, mo rántí orin la máa ń fi kọ orin náà lọ báyìí. Ọ̀bọ bàbá bọ́ ó ba ọ̀bọ ọba, a ó bá bàbá bẹ ọba. Nínú Aláwìyé kẹta náà la ti rí ìtàn ọ̀dọ́mọdé ọkùnrin kan tí ó ń bá òun àti ìyá rẹ̀ tí wọ́n ń jà. Èyí kò jẹ́ kí ó lè lọ sí iléèwé ní ọjọ́ tí à ń sọ yìí. Orúkọ ọ̀dọ́mọdé ọkùnrin tó nínú ìtàn yìí là ń pè ní Táyọ̀. Kò lè lọ iléèwé ní ọjọ́ tá à ń sọ̀rọ̀ yìí. Èyí jẹ́ kí àwọn akẹgbẹ́ rẹ̀ kí wọ́n wá wò láti iléèwé pé kí ló dé tí ò wá sí iléèwé ní ọjọ́ náà. Nígbà tí àwọn akẹgbẹ́ rẹ̀ máa délé, wọ́n bá a pẹ̀lú lórí ìjà pẹ̀lú ìyá rẹ̀. Èyí ló wá jẹ́ kí àwọn akẹgbẹ́ rẹ̀ kẹnu bọ orin tí wọ́n sì kọrin fún báyìí pé ọmọ tó mọ̀yá rẹ̀ lójú o, òṣì ni yóò tọmọ náà pa. Ọmọ tó mọ̀yá rẹ̀ lójú o, òṣì ni yóò tọmọ náà pa. Ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀, bàbá tó jìyà pọ̀ lórí rẹ̀, ọmọ tó mọ̀yá rẹ̀ lójú o, òṣì ni yóò tọmọ náà pa. Òǹkọ̀wé ti kọ oríṣiríṣi ìwé ní èdè Yorùbá tó ní ọgbọ́n, tó ní ìmọ̀, tó sì lè kọ́ni ní èdè Yorùbá dáradára. Ẹ jẹ́ kí n wá sọ ṣókí lórí ìwé tí a fẹ́ máa gbójú wò lórí ètò yìí tí a pe àkórí rẹ̀ ní Kúyẹ̀. Gẹ́gẹ́ bí Yorùbá, nǹkan tí à ń pè ní Kúyẹ̀ ni bóyá ẹni tó yẹ kó kú tí ikú wá yẹ̀ ní orí rẹ̀. Kúyẹ̀ yìí, ìwé Kúyẹ̀ yìí dá lé lórí ìtàn ọ̀dọ́mọdé ọkùnrin kan tí a bí ní odi. Ó ya odi, kò gbọ́rọ̀, kò gbọ́ nǹkan téèyàn ń sọ, kò lè sọ̀rọ̀, kò lè gbọ́. Ó sì wá jẹ́ ọmọ ọ̀dọ̀ fún arákùnrin kan tí à ń pè ní Òjó, tí a tún pè ní Bàbá Túndé. Ìyàwó rẹ̀ tí à ń pè ní Àjíkẹ́ kò fẹ́ràn ọmọ odi yìí tí à ń pè ní Kúyẹ̀ torí ó ní odi ni, kò gbọ́rọ̀, kò lè sọ̀rọ̀. So ó ti rò pé ẹni tí ò gbọ́rọ̀, tí ò lè sọ, kò gbọ́ nǹkan táráyé ń wí, kò lè níláárí, kò lè jámọ́ nǹkan kan nílé ayé. Ṣùgbọ́n ṣá ní ìkẹyìn ní ìrẹ̀yìn, ó di ènìyàn pàtàkì ní àwùjọ ní ilé ayé. Mo lérò pé ẹ máa farabalẹ̀ láti bá mi ká lọ nínú ìtàn yìí tí mo ṣe máa máa mú wá sí etí ìgbọ́ yín, màá máa kà sí etí ìgbọ́ yín ní orí òjòrí. Mo rọ̀ yín, mo sì bẹ̀ yín pé kẹ́ ẹ farabalẹ̀ pẹ̀lú mi láti lè jẹ̀gbádùn ìtàn Kúyẹ̀ yìí. Ẹ ṣeun ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ má wàá gbàgbé o, ẹ bá mi share, kẹ́ ẹ bá mi like ẹ̀, kẹ́ ẹ bá mi share fọ́wọn ọ̀rẹ́ yín, àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi, àwọn ọmọ ilẹ̀ Yorùbá tí a fẹ́ràn èdè Yorùbá ní tòótọ́. Ẹ ṣeun.
Ó dìgbà.